Kò sí. Dìde o, táìmù ti lọ. Ó ṣàmù pé alẹ́ ìgbà pẹ̀lú àwọn ọmọ ilé ìdíje.
Àṣé ojú ò ṣe fi mọ wà ẹ̀dá. Tí mo lè máa lérò pé bọ̀bọ́ yẹn wà responsible. With the way he looks very calm. Aṣọ wẹ̀ ò tiẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni o, àwọn ọ̀rẹ́ ẹ̀ lọ sọ fún mi. Bẹ́ẹ̀ ni, wọ́n jẹ́ kí n mọ̀ wípé torí pé àwọn onífẹ̀ẹ́ mi làwọn ṣe sọ fún mi pé gbogbo àwọn girlfriends ẹ̀ bó ṣe máa ń lò wọ́n nìyẹn.
Ó ń lò wọ́n as in?
Of course, ó ń pa wọ́n. Wọ́n fi pé girlfriend ẹ̀ ní mí ni làwọn ṣe sọ fún mi pé kí n tètè yá mọ wí ara mi.
Such a wicked world. So èèyàn bẹ́ẹ̀ yẹn ní bọ̀bọ́ yẹn ò dẹ̀ ní kí ló máa bá sọ̀rọ̀.
Má bínú ọ̀rẹ́ mi, ẹnu mi ti jẹ́ dòdò, kò lè sọ òdodo mọ́ ni. Ṣe bí bàtó ṣáà insist pé òun fẹ́ rí ẹ, ó dẹ̀ ti fún mi lówó, mo dẹ̀ ti gbowó yẹn lọ́wọ́ ẹ̀. Ṣe bí kò pọ̀ rí ẹ ni wàá yọjú sí i, ó bá fẹ́ ṣe, mi ò ṣe kò dìjà.
Ó fún ẹ lówó dẹ̀ gbà.
Kí ló dé tí mi ò ní gbà?
Blood money.
Ọ ṣé mi mo ṣògùn owó ni? Ẹlẹ́rìí ló máa gbẹ́rù ẹ, ṣe bẹ́ẹ̀ ló ṣògùn owó.
Never cease to amuse me. Honestly, because àwọn nǹkan tó máa ń ṣe, ó mọ̀, ó láyà gan, ó mọ orí èèyàn bẹ́ẹ̀ yẹn pé báyìí báyìí ló ṣe jẹ́, ó dẹ̀ ṣe ń gbà nǹkan lọ́wọ́ ẹ̀ tó bá lọ affect ẹ̀ ńkọ́.
Tó bá jẹ́ táyà ni. Ọ̀rẹ́ ṣe bó mọ̀ pé mi láyà. Ọ̀rẹ́ wàá yọjú sí i, ṣùgbọ́n tó bá yọjú sí i, wàá bú, wàá bú, wàá jẹ́ pé bẹ́ẹ̀ ipò tí mọ̀ pé yahoo plus. Wípé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ló ti mọ̀, gbogbo àwọn girlfriends ẹ̀ ó máa ń lò wọ́n ni. Ó gbọ́. Òun ló ń pè mí. Hello.
Yeah, hello Tókẹ́. Ẹ yá, mo ti wà ń sàlẹ̀.
Ẹ̀ẹ́, mò ń bọ̀.
Ó ṣe jẹ́ máa bọ̀ lókè náà. Hello. Kí ló ń ṣe ọmọ Tókẹ́ yìí?
Ah, jẹ́ kí n lọ bá, kí n lọ ṣàlàyé fún póòsì ńlé. Wọ bàtà yìí, ń bọ̀.
Kí ló ń ṣe ọmọ Tókẹ́ yìí?
Ṣẹ̀yẹ.
Tókẹ́, what's up?
Báwo ni?
Ó wà pa.
Fine.
Ojú ẹ̀ ń dán.
Tiwọ náà bad.
Jọ̀wọ́ dà.
Ah, kò wá.
Kí ni reason tó fi ní kí n má wá sókè?
O lè wá sókè torí mo mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ lókè ìsìn. Mo ti jẹ́ kó mọ̀ pé mo mọ̀ ara lé mi kò kí ń ṣe èbú ẹnu pé mo kàn ní à bá mi yọjú sí i. Boy nice tó bá máa dúró èpè tó ṣe fún ẹ, ó kọjá àfi ẹnu sọ.
Ìpè báwo?
Bẹ́ẹ̀ ni mo ṣe lépè ni.
Kí ló ṣépè fún mi? Mi ò ṣe náà.
Àwa tájọ wà nínú ilé gan tí nǹkan ṣeré bá ṣẹlẹ̀ báyìí, èpè yìí pọ̀, àfi pé wọ́n ti fi omi èpè, wọ́n ti fi ṣẹ̀dá ẹ̀.
Ìpè báwo náà? Ìpè báwo náà?
Ó ti di mọ́lì ni.
Ó tiẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe mí ni. Ẹ́ fún ọmọ Jùwọ́n yìí, mo nífẹ̀ẹ́ gan. Mo nífẹ̀ẹ́ gan, mo fẹ́ fẹ́ sílé mi. Ẹ́ mo jẹ́ bá mi bá sọ̀rọ̀. Ẹ́ bá mi bá sọ̀rọ̀ náà, mo nífẹ̀ẹ́ ọmọ yìí gan náà. Ok, ó mọ̀ nǹkan tó máa ṣe fún mi nísìn. Ẹ́ wọ́n ṣàgẹ̀tẹ̀ fún mi. Ṣé sórí èpè yẹn, jẹ́ kó wá ṣẹ́ èpè yẹn lójú mi. Ẹ́ Tókẹ́.
Ah, má bínú.
Kí ló ń rò?
Ìṣẹ̀yẹ tiẹ̀ náà ni mò ń rò.
Èmi?
Bẹ́ẹ̀ ni, torí mo mọ adúrú èpè tó máa ń ṣe fún ẹ. Tí bá ti dárúkọ ẹ báyìí, èpè ni.
Ìyẹn mo dẹ̀ láìkẹ́ ẹ gan, mi ò fẹ́ ká burú ṣẹlẹ̀ sí ẹ.
Ọlọ́run tiẹ̀ ní jẹ́, Ọlọ́run ní jẹ́ ká bọ́ tí ogun elépèdè yìí, I don't understand. Bó ló ṣe máa máa ṣépè fẹ́ni tó ń ṣẹ̀? Mi ò ṣe nà án, mi ò ṣe, bó ló ṣe máa máa ṣépè fún mi? Ṣáà bá mi gẹ̀tẹ̀, bá mi gẹ̀tẹ̀, mo pé tí n bá rí one on one, á sọ nǹkan tí n bá ṣe, bá mi pè é.
Good, you be insist.
I insist, I insist.
Okay.
Yeah, ṣe é. Èèyàn tí mi ò ṣe. Ìgbọ̀n ló máa ṣépè, máa ṣépè, ló fẹ́ ṣépè fún mi. Tó bá dẹ̀ yẹ pé mo ṣẹ̀ ni, at least máa mọ̀. Mo sì ẹ̀ lè ṣépè fún mi, kò lè ṣépè fún mi láíláí. Ah, gbogbo láìṣẹ̀ láì. How are you? I'm very happy to meet you. Orúkọ mi ni Ṣe. You are ready to manage to get 10 minutes. 10 minutes of your time. How about sọ̀rọ̀?
Excuse me. Kémi àti ẹ kájọ dúró sí ìbámu sọ for the next 10 minutes. You must be joking. Oh, okay, kò lè ráyè Fèmí náà ṣògùn owó bó ṣe fa àwọn other girlfriend ẹ ṣògùn owó. Ẹ ò ní láti wẹ̀yìn, ìwọ ni mo bá sọ̀rọ̀. Ìwà apanilẹ́kúnjayé yìí. Jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Tó bá ti ń ṣe orí burúkú òṣì nínú camp tàwa yìí, count me out. I will never and I can never ever be part of them. Má tún ever díẹ̀ láti pè mí mọ́. Tó fẹ́ bá mi sọ̀rọ̀ òṣì tó fẹ́ bá mi sọ. Tó fẹ́ bá mi sọ. Wọ́n better kó tètè change ìwà. Gbogbo èèyàn ló ti mọ̀ orí burúkú náà káàkiri. Gbogbo owó, gbogbo òṣìṣẹ́ pé life yóò lè kò lè long. Ẹ máa ṣorí burúkú torí pé owó òṣì tẹ̀ wá kiri. Àwọn kan tí wàá bá yín wọ̀n ṣe, òun ló fẹ́ máa ṣe káàkiri at your early stage in life. Tó bá tún try next time pẹ̀lú mi, I promise you, I will report you at the police station and let today be the first and the last time tó máa ever pè mí. Nonsense, onírànú òṣì, máa bórí burúkú káàkiri ṣọ́ọ̀ṣì gbọ́.
Wa kí ni mo sọ fún Jùwọ́n? Nípa ti pọ̀ tó yìí. Tó kẹ́ ọ rẹ̀ sọ fún mi o.
My dear, shut your mouth. Ṣé mi ò sọ fún ẹ? Ìwọ́n tí gbogbo parọ́ ni. Wọ́n ni yẹn máa ń going.
Báyìí, tó wọ́n bá ń ṣe báyìí, kò lè rí ọkọ fẹ́.
Adákẹ́jẹ́jẹ́ kì máa ń ṣìwí o.
Ah, àjù wọn. Ó ga o, ẹ máa ti jàgbàdo tán. Báwo ni iṣẹ́ ta?
Adúpẹ́, adúpẹ́.
Jù wọn. Nǹkan ayọ̀ mo mú wá, ọ̀rẹ́ mi o. O lè believe pé interview tí mo lọ láàárọ̀ yìí, wọ́n ti fún mi iṣẹ́.
Ọlọ́run ṣeun, mo dúpẹ́. I'm so happy for you, ọ̀rẹ́ mi. Kọ́kọ́ gbàdúrà. Congratulations. May this be beginning of greater things in our life.
Amen, amen.
I'm so happy. Congratulations.
Ọ̀rẹ́ mi, kò tí ì tán síbẹ̀ o. Tí n bá sọ fún ẹ pé 250 ló fẹ́ fún mi for a start.
₦250,000.
Ó lanu pẹ̀lú official car.
Ah, Olúwa ṣeun. Ah, Jésù ṣeun, mo dúpẹ́ Ọlọ́run. Ah, I'm so happy. Congratulations.
Nígbà tí mo dé ibẹ̀ yẹn, tó bá rí bí company yẹn ṣe tóbi tó. Ìwọ rẹ̀ jẹ́ tètè wá máa lọ. Ọ̀la ló ní kí n wá resume, màá lè lọ prepare.
Ẹ kò sí wàhálà, tètè lọ prepare. Èmi náà máa pẹ̀ tí má ti ṣe tán.
Come on, come on.
Congrats.
But sister mi, ó yẹ kí ẹ jẹ́ kọ̀rọ̀ yín mọ̀ pé gbàwẹ̀ torí interview tó ń lọ fún yìí náà.
Àmì ò ní láti sọ fún náà. Èmi ṣe mo ṣe tèmi fọ́lọ́run ni. Ó wà láàárín mi àtọlọ́run.
Ó yẹ kí ẹ sọ fún mi.
Kò mí jọ.
Ẹ wò, lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, iṣẹ́ tẹ́yìn náà máa fi tọ́jú èmi àti mummy, Ọlọ́run máa pèsè fún yín lágbára Ọlọ́run.
Àmín, àmín. Ṣé mo yẹ àwẹ̀ tí mo ti gbà fún ọgbọ̀n báyìí?
Ó yẹ fún mi lágbàdo.
Wo máa yí àgbàdo síjọ orí eléyìí ti fẹ́ jiná.
Hello Zainab, báwo ni o? Ẹ ó wà lára ẹ. Ẹ ṣàkókò rántí àwa mọ́, àwọn ò kì í ṣọ̀rẹ́ yín. Wo ọ̀rẹ́, nǹkan tí mo tiẹ̀ torí ẹ̀ pè é, mo ṣàfẹ́ kó bá mi get nọ́mbà ní agent tó fẹ́ get ilé ń gbà yẹn sí Màgòdò. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ìtòsí ilé àwọn jù wọ́n ni mò ń gbé, ṣùgbọ́n ṣó bójú mu káwọn workers wa kan á fi wá béèrè mi lé, kán wá rí i pé bẹ́ẹ̀ ni mò ń gbé? Ah, bú ọ̀rẹ́, ṣàbá mi wálé sí Màgòdò, èmi náà fẹ́ gbé bẹ̀. Ah, ah, ok, ó ṣe ìjọba mi ṣe wàhálà ìjọ, èmi náà fẹ́ gbé Màgòdò náà. Ok, ó ṣe. Lọ́wọ́lọ́wọ́ báyìí, my level don change. Ah, Màgòdò, kí ló ń pè mí fún?
Mi ò fẹ́ kó ronú mọ́ o. Ìrònú ẹ̀ ti ń pọ̀ jù o. Tábánikà wò ó easy man nowadays kí èèyàn parí school kó dẹ̀ sáré ríṣẹ́. Ok, for example, wèmí náà, nígbà tí mo parí school mi, Mo bí lè pọ̀ yẹ kí n ríṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní wáṣẹ́ kiri, mi ò ríṣẹ́. Ọpẹ́lọpẹ́ iṣẹ́ ọwọ́ tí mo kọ́, òun ni mo fi ń rí tọ́rọ́ kọ́bọ̀. Tí ò bá sí yẹn jọ, níbo ni kí n fojú sí?
Nǹkan tó ń sọ yé mi. Nǹkan tó kàn ń dùn mí pé àsìkò tí mo parí iléèwé yìí, ó yẹ kí n ríṣẹ́, ó yẹ kí n ríṣẹ́ nítorí mọ́mì mi àti àbúrò mi. Nǹkan tó tẹ̀ ń dùn mí nìyẹn. Ìwọ náà wò yá yẹn, kí ni nǹkan tó ń tà? Nínú nǹkan tó ń tà yìí náà ló ti kówó jọ, ó tó owó jọ tó fi rán mi lọ sí iléèwé. Iléèwé náà ni mo wá parí. Mo ti sáàbù báyìí sí ẹ̀rọ ríṣẹ́. Ìjọ gan-an ni ìyá ìfẹ́ bẹ̀rẹ̀ sí í jẹun mọ́. Ìwọ náà wò nínú tó kọ́wọ́ tó yẹ kó máa fi máa maintain ara ẹ̀, inú ẹ̀ ló tún máa kó fún mi. Àbí kó tiẹ̀ máa fi náà kójọ níbì kan tí wọ́n náà lè fi ṣe nǹkan tó dáa nígbà mi lọ́jọ́ iwájú. Òun ló tún máa fún mi nù ẹ̀, wàá fún mi, wàá ṣe fún mọ́mì, wàá tún ṣe fábúrò mi.
But mi ò sọ pé sú mi náà. Ṣé mo ń complain fún ẹ ni? Ṣé bí ìyàwó àfẹ́sọ́nà mi ló jẹ́? Ó yẹ kí n ti gbé àwọn ìgbésẹ̀ tó ju yẹn lọ síwájú fún ẹ. But now owó ní téèyàn ò bá sí nílé kí ẹ máa ṣèdárò lẹ́yìn òun. There's nothing I can do. But mo mọ̀ pé very soon máa wà òkè. Jẹ́ kí n wá sọ nǹkan kan fún ẹ. CV mi, mo ti submit ẹ sí àwọn different different companies tí mo dẹ̀ believe pé láìpẹ́ láì jìnnà wọ́n máa pè mí. Ó ti yé, ìyẹn gangan lèmi náà fọkàn sí pé àgbọ́kànlé mi kọ́ lọ́ọ́ má jẹ́ kó já sófo.
Ọlọ́run, èsì ayọ̀ la máa ń gbọ́.
Àmín.
Agbára Ọlọ́run, gbogbo nǹkan tó lè yí ó ń bọ̀ àárọ̀. Ó máa yé wa.
Àmín, àmín. Bọ́ mo fẹ́ ìdùnnú ẹ̀ náà ní ìdùnnú mi o. Tó o bá ti ronú, gbà pé gbogbo nǹkan tí mò ń fẹ́ ó máa já sí rọrùn.
Agbára Ọlọ́run, Ọlọ́run á jẹ́ ká gbèsè ayọ̀.
Àmín.
Sí wàhálà, mo ti gbọ́.
Bí a kò jẹ́ kí n tètè máa lọ sí ṣọ́ọ̀bù.
Èmi náà máa lọ yọjú sí mọ́mí ìsìn kí n tẹ̀ lọ bá wọn ta nǹkan nínú ṣọ́ọ̀bù.
Ọ̀dà ẹ sọ fún wọn pé màá yọjú sí wọn lọ́la.
Jẹ́ kí n sìn.
Lẹ́yìn tó bá máa fi dìwòyí ọ̀la, wọ́n á máa fò lófurufú. Èyí túmọ̀ sí pé ò ń lọ sókè òkun. Ọkàn mi sọ fún mi pé tó bá lọ, ò ní padà wálé mọ́.
Ah ah, irú ọ̀rọ̀ wo ló ń sọ yẹn? Èmi máa padà ń tèmi o. Àjò onídùndùndùn kò nílé má rọlé.
Bí gbogbo yín ṣe máa ń sọ nìyẹn. Gbénga nìyẹn, ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi. Ó ti lò 5 years nísìnyí nílùú òyìnbó, kò padà wálé o. Fẹ́mi nìyẹn. In fact, ọ̀rẹ́ mi, boyfriend ẹ̀ ló jẹ́. Ó ti lò 6 years. Kódà ó ti fẹ́yàwó, ó ti bímọ sọ́hùn. Ká máa sọ Tolú.
Wo, má wulẹ̀ sọ̀rọ̀ Tolú kankan. Sórí gbogbo wọn pátápátá, nǹkan tí balógun wọn bá lọ sógun, ó ló kọjú mọ́. Tèmi yàtọ̀. Nǹkan tí mo lọ ń ṣe yàtọ̀. Ó mọ̀ pé torí iṣẹ́ ajé ni mo ṣe ń lọ. Lágbára Ọlọ́run máa dẹ̀ kó èrè oko wá sílé. Tọ́wọ́ mi bá ti bàjẹ́ yẹn, kíá náà ni mò ń padà bọ̀ wá sílé. Besides, a lè ṣe ká má sọ̀rọ̀ lójúmọ́ kan. Fídíò call wà. Tó bá fẹ́ rí mi, màá máa rí mi, màá máa bá mi sọ̀rọ̀. Tí mi bá fẹ́ rí ẹ, màá máa rí ẹ, màá máa bá ẹ sọ̀rọ̀. Tí n bá dẹ̀ ti kó gbogbo èrè tá à ń sọ ẹ wá sílé, á jọ wúlò fún mi pẹ̀lú ẹ ni.
Kì í ṣe pé kò wù mí kó lọ. Ó kàn jẹ́ pé ọkàn mi ò fi ẹ́ sílẹ̀.
I know, ọkàn tèmi náà ò fẹ́ sílẹ̀. Ṣùgbọ́n ẹni tó bá fẹ́ sùn kò gbọdọ̀ sùn. Téèyàn bá sùn jù kò ní sùn. Mo ní láti lọ. Love you more.
Ah, Fúnkẹ́, má bínú jọ. Can you this later? Ó ti àwọn nǹkan tó ń bá fún mi.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé bẹ́ẹ̀ náà ni ọ̀gá ṣe sack Mr. Banjo?
Wọ́n ṣe sack ẹ̀ nìyẹn o. Bọ̀ ṣé nǹkan tí ọ̀gá ṣe ṣó dáa?
Kò dá o, àti pé ìmọ̀ pé kíákíá bẹ́ẹ̀ ló máa wá àánú.
Post ti ṣí sílẹ̀ nìyẹn o. Tó bá ní anybody tó capable, sọ fún kó wá, torí ọ̀gá fúnra ra wọn ló jẹ́ kí n mọ̀ pé tí bá ní anybody kì í mú wá láàárọ̀ Thursday.
Okay. Oh, really?
Yes.
Actually, mi ò. Oh, ó ní àǹtí kan ní àdúgbò wa. Wọ́n ní problem pẹ̀lú ibi tí wọ́n ti ń ṣiṣẹ́ presently. Maybe I'll just tell her.
Okay, good. Èmi náà wá èèyàn kan tèmi náà lè sọ fún.
Yeah, it's okay. Ah, báwo ni?
Ẹ gbọ́, ta tó fẹ́ àbí ẹni nínú ọ̀rẹ́ yín kan tó ń wáṣẹ́, because àyè ṣí sílẹ̀ ní company wa yìí.
Èmi náà mọ̀ wípé àyè ṣí sílẹ̀, ṣùgbọ́n mi ò lọ́rẹ̀ẹ́ tó ń wáṣẹ́. Ò báwo ni?
Fine.
Ṣé àwọn pípọ̀ yẹn ti send mail ẹ̀?
Ẹ jẹ́ kí n check.
Good. Jọ bá mi print it out nísìn. Then eléyìí mo ti ṣe correction ẹ̀ pátápátá. Print òun náà out. Mo fún mi ní ọ́fíìsì nísinsìnyí, mo ní ìdẹ̀, please.
Ẹni mi kùkùté tí wá mi rẹ̀.
Okay. All right, Mr. Owolabi. I've seen your CV, quite impressive. Everything is fine. We will get back to you, okay? After meeting with the board, okay? Have a good day. Thank you for your time.
Thank you, ma'am.
Ó dàbọ̀ sir.
Oh, thank you.
Àǹtí, ẹ̀yin ló kàn. Best of luck. Ẹ jọ̀ọ́ má bínú. Mo máa print ẹ̀ jáde nísìn.
Good morning, ma.
Good morning. Miss Juwon, right?
Yes, ma.
Oh, have your seat.
Thank you, ma.
Okay. I've studied your CV. Very okay.
Thank you, ma.
You had a degree in economics. Very good. But according to this, you have zero working experience. And the position you are applying for needs experience. So how do you hope to handle that without experience?
You're absolutely correct, ma. I don't have any working experience, but I do have study experience. But mo believe pé all I need is focus. I'm ready to learn all in my environment and impact positively into this organization. In no time, I will catch up.
That's smart and confident. I like that. I have questions for you.
Okay.
Wo bí báyìí, correct bí.
Auntie. Auntie.
Ma.
Ẹ ṣé gan ni, ma. Thank you very much. Ẹ ṣé, thank you very much.
Báwo lẹ interview ṣe everything lọ?
Ah, everything went perfectly well.
Best of luck, ma.
Thank you. Ah, Tókẹ́.
Jùwọ́n, kí ló wá ṣe lọ́fíìsì mi?
So ibi báyìí lọ́fíìsì ẹ̀, èmi ò mọ̀. Ṣé o rántí pé mo sọ fún ẹ pé mo ní interview kan láàárọ̀ yìí? Ọ́fíìsì yìí ni.
Then báwo ló ṣe wá mọ bí?
No, èèyàn kọ́kọ́ ló sọ létí mi pé vacancy wà níbí báyìí, pé wọ́n wá yàn and all that, pé tí mo ṣe ní kí wọ́n try luck mi nìyẹn.
Báwo wá ní interview rẹ̀?
Àdúpẹ́ fọlọ́run, àdúpẹ́, everything went well. Bí mo tẹ̀ ṣe wò yìí, ah, mo lérò wípé ibi ayọ̀ ló máa já sí.
Ọ̀rẹ́, I'm so happy for you.
Kò ṣe.
Má worry, èmi náà wá wò mí, màá bẹ́ẹ̀ fún follow up. Ah,
All right, àǹtí, ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé ọ̀rẹ́. Ẹ take care.
Mo ṣe bí láìsí ẹ̀ṣẹ̀, ìjìyà kankan èlé sí o.
Màá máa rí ẹ.
Bójú bá kojú ẹnu ẹlẹ́ṣẹ̀ á rí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀. Ìjẹ́ǹjẹ́ àánú dùn mẹ́họ̀rọ̀ ó díjọ́
Good morning, madam.
Good morning, ma. How may I help you, please?
Èmi ni new staff tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà ní company. Madam ló ní kí n resume lé ní, ma.
Ẹ jọ̀ọ́ má bínú. Yes. Ọ̀gá ní pé kí n mú fún yín.
Ah, okay. Thank you. Excuse me, madam. Wọ́n ní wọ́n ti terminate employment wọ́n ṣẹ̀ṣẹ̀ fún mi. Mi ò tí bẹ̀rẹ̀ iṣẹ́ rárá mà. Ẹ jọ̀ọ́, kí mi ò understand, ó dà pé mix up wà. Èyí ní ọ̀gá ní kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ mi báyìí, mi ì tí bẹ̀rẹ̀ rárá.
Madam, there's no mix up. Ọ̀gá ló ní pé kí n drop fún yín. Wọ́n nípa ní service ní mọ́ mi o.
Wọ́n ní service mi báwo? Mi understand. Ẹ wò, ẹ má ọ̀rọ̀ yóò fẹ́ yé mi because ẹ understand, ẹ try láti hear me out. As àgbà tí mo wá fún interview yìí, ọ̀gá ń fall in love pẹ̀lú CV mi, result wà lórí ẹ̀. In fact, ó tún commend the effort mi, gbogbo questions tó béèrè lọ́mi pátápátá, pé bí mo ṣe answer ẹ̀, wọ́n ní pé mo.
Madam, madam, the same ọ̀gá tí wọ́n commend gbogbo Report yín lórí àwọn CV tẹ́lẹ̀ mú àbí? Àwọn náà ni wọ́n rán mi sí pé tẹ́ bá ti dé, wípé àwọn ò ní service yín mọ́.
Ah, oh, no, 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 no. Oh, okay. I'm sorry. I'm sorry to bother you. My friend works here. Can I at least see her? Her name is Toke. Yeah, Toke Balogun. She works here.
Oh, yes, she works here, but wọ́n sí around presently.
À ń juwọ́ kò ṣe wí lẹ́jọ́, òwe lọ̀rọ̀ ayé kádàrá ó papọ̀. Ènìyàn kò fẹ́ ká gbẹ́rù dórí o.
Ṣọmọkùnrin fẹ́ páàkì síbẹ̀ yìí.
Ẹ yẹ yọjú sí. Uncle, uncle, ah, ẹ má bínú uncle, ibi tẹ́ park sí yẹn ò dáa. Ẹ ti ń block ọjà wa ń bí báyìí.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú. Èmi náà mean láti park sí ibà, mọ́tò yẹn kàn ní fault kékeré ni and mo ti ń try láti sort it out, ẹ má bínú.
Okay, mọ́tò yín ní fault. Ah, sorry. Tẹ́ bá mind, mo lè bá yín get mechanic ládùúgbò yìí o.
Ẹ má bá mi rí mechanic.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé gan.
Mo ní ó yá, wá sáré lọ sí ọ̀dọ̀ bọ̀dà Síkírù mechanic, kó wá lọ pò wọ́n wá fún bọ̀dà ẹ̀.
Tó wà nísàlẹ̀ yẹn.
Ẹ̀ ó yá, ó yá, wá lọ. Ó ń bọ̀, ṣẹ́gbọ́. Tẹ́ bá mind, ẹ lè wá dúró dè mí báyìí o.
Oh, ẹ ṣé gan.
Wọ́n ní pẹ́ dé nsìn.
Thank you.
Màámi, mọ́tò wọn bàjẹ́.
Ẹ rà mà.
Ẹ lè jókòó.
Ẹ rà mà. Ẹ ṣé mà. Thank you.
You are hot, baby. You're very, very hot.
Thank you. Ṣé iná ti rí reason tá a máa ń charge yín? Ṣe rí pé ṣé là ń ṣe?
Bẹ́ẹ̀ni.
Torí pọ́bẹ̀ tó dùn, owó ló ń pa.
Ah, òótọ́ ló sọ pọ́bẹ̀ tó bá dùn, owó ló pa. Ah, ó ṣiṣẹ́ fún mi dànù. Ọlọ́run, mo dẹ̀ enjoy ẹ̀. Sórí 100,000 tí mo ní mo fẹ́ fún ẹ yẹn, màá double ẹ̀ fún ẹ. Because level tó gbé mi lọ yẹn, kò sẹ́ni tó gbé mi lọ bẹ̀ rí. Yeah.
Ah, thanks so much, darling.
Ẹ má tí ì dúpẹ́. Tá bá parí iṣẹ́ tán, ló ṣẹ̀ṣẹ̀ máa wá dúpẹ́. Ṣòye ẹ̀sìn tọ́sán bá dùn yàn mú 500. Irú eré tó ṣe fún mi yẹn, wàá tún ṣe fún mi ẹ̀sìn, àwọn àtún bẹ̀rẹ̀.
Ṣe bẹ́ẹ̀ náà ti rí? Ẹ ṣáà rí pé mo ti wẹ̀.
Ṣé omi ti tán nù táǹkì ni? Omi ò tán. Àṣírí wàá tún wọlé, wàá tún wọlé. Ó yẹ kí inú ẹ̀ máa dùn torí double tí mo double yẹn. Ó yẹ kó mọ̀ pé mi tí mo tún fẹ́ gbaṣẹ́ sí mo máa fowó kún.
À ń juwọ́ kò ṣe wí lẹ́jọ́, òwe lọ̀rọ̀ ayé kádàrá ó papọ̀.
So sorry about your dad. May his soul rest in perfect peace.
Amen. Thank you.
Ojú ẹ̀ ti rí tó. Mummy ẹ̀ náà dẹ̀ gbìyànjú gan-an. Ṣó wá mọ reason tí mo fi like ẹ?
Kí ni reason?
Kó o fi ìgbà kọ̀ọ̀kan gbàgbé ọmọ ẹni tí wọ́n ṣe. Most of àwọn ọmọdé òsìn, wọn ò mọjú kí wọ́n máa sílè lọ. Mélòó mélòó àwọn ọmọ tó wà nínú set ẹ̀ tó jẹ́ same level pẹ̀lú ẹ̀ ni wọ́n lè máa tajà lẹ́gbẹ̀ẹ́ títì pẹ̀lú mummy wọn bẹ́yẹn. I really respect and appreciate you for that.
Thank you.
Once again, thanks for the other day.
Please don't mention it, sir. It's nothing.
Stop using sir for me. Stop it. Jẹ́ kó free ara ẹ̀ lóbìnrin ẹ́. Feel free. See me as your friend. You can just call me Habib.
Ah, okay.
Nígbà tí o ń ṣe àwọn àlàyé nípa ara ẹ fún mi, mo grab one or two things nípa ẹ nínú ọ̀rọ̀ ẹ.
And I'm willing to help you as a friend if you don't mind.
You want to help me? Thank you very much.
At least, ìwọ náà ti fìgbà kan help me rí now. So why tí mi náà ṣe nílé ìṣòro fún ẹ? I just want to support you.
Ṣé mo dúpẹ́ gan. Thank you very much.
Ọ̀rẹ́ mi, ẹni tó gba dúró ilé yìí fún ẹ, báwo ni ilé ẹ ṣe fẹ́ rí?
Wà pẹ̀lú ẹ. Ìwọ náà sọ bẹ́ẹ̀.
My dear, I can't wait for your wedding day. Èmi ni chief bridesmaid ẹ, o ṣáà mọ̀ yẹn.
Wedding láàrin tani àti tani?
Kí ló mean? Ẹni tó ṣàdúró eléyìí fún ẹ, of course.
Ah, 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 ah. Ọ̀rẹ́, please don't get it twisted. Tó bá sọ pé Ọlọ́run ò lè sọ kalẹ̀, èèyàn ló máa ń rán séèyàn. This is a typical example of it. Ọlọ́run ló rán ọkọ̀ Habib sí mi. Kò sí nǹkan lára ẹ̀mí àti ààbò mo fẹ́ sọ kúnlé sí. Lọ́rọ̀ ò lọ sọ yìí.
Àánú. Ọ̀rẹ́ mi jọ ṣàánú èmi náà. Ṣé kò lọ́rẹ̀ẹ́ ni?
Ọ̀rẹ́, kí ló fẹ́ fi ọ̀rẹ́ ṣe?
Kó wá ṣàánú èmi náà ni.
O serious jàre, wà lè pọ̀. Wo o ṣàlejò, ó yẹ kí ní owó kitchen kò lọ dáná fúnra ẹni. But kí n tí àkọ́kọ́ torí pé first time tó bá sílé tuntun mi ni, so jẹ́ wá lọ fi ibẹ̀ wọ̀n ẹ́. Next time wà lè máa help ara ẹ̀ ní ṣó kitchen.
Ọ̀rẹ́ mi, ò ní jẹ́ nsùnmọ́jú lálẹ́.
O lè ṣe wọ́n lọ.
Juwon, please live my life. Mo fi ọlọ́ba bẹ̀, fi ayé mi sílẹ̀ fún mi kúrò nínú ìgbésí ayé mi. Jọ sọ fún mi, gbogbo nǹkan tó ń ṣe pátápátá kò sí nǹkan tó kọ́ fà. Gbogbo ọ̀rọ̀ ẹ pátápátá ni mo ti mọ̀. Ìwọ so ìwọ lè máa bá wọn kẹ́gbẹ́kẹ́gbẹ́. Ìwọ lọ òun ló ń gba ẹgbẹ́ òkùnkùn, òun lọ gba oṣólẹ̀ owó.
Ọ̀dẹ̀ á ní sùúrù, mo fẹ́ kó ní sùúrù èṣù lélẹ́yìí. Kí ló ń jó ṣọlẹ̀?
Ó ń bi ń pé kí ló ń jẹ́ oṣólẹ̀ tí wọ́n tó bá òun mọ̀ àbí? Mo mọ̀ irú yìí, mo mọ̀ pé tó bá ti délẹ̀ báyìí ó máa pretend ni. Ìwọ ok, ó mọ tó ń jẹ́ oṣólẹ̀ àbí? Jọ sọ fún mi, níbo ni o ti ní gbogbo owó tó ń ná pátápátá?
Ọlọ́run ló ṣàánú mi, Ọlọ́run ló ṣàánú mi.
Mọ́tò tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ rà, níbo ni o ti rí owó tó fi rà?
Mo ṣe ní káríra kí n ṣàlàyé fún ẹ.
Ilé tuntun tó ẹsẹ̀ gbà, new apartment tó ẹsẹ̀ gbà, níbo ló ti ní owó tó tó bẹ́ẹ̀ yẹn àbí?
Òun náà mo fẹ́ sọ nígbà tí mo ń bọ̀ nbí báyìí. Òjijì ní gbogbo ẹ ṣẹlẹ̀, òjijì ní mo yìí ní pé òun pọ̀ àwọn ọ̀rọ̀ míì kò ń sọ̀rọ̀ orí fóònù tàbá yíra face to face kí n ṣàlàyé.
Ó òjijì ló ṣẹlẹ̀ àbí? Ló tún fi gba shop tuntun tó fẹ́ open. Where did you get all the money you are spending?
Èmi mi ò gba ṣọ́ọ̀bù mọ́ à, mi tí mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ Kúnlé Kúnlé, mo fọlọ́run bá gbẹ èṣù nílé mi, mo lè ṣàlàyé gbogbo ọ̀rọ̀ yìí fún ẹ.
Please let me know. O fẹ́ sọ̀rọ̀ àbí?
Jẹ́ máa bọ̀ wá bẹ́ẹ̀.
O tí ẹ má wọ inú lẹ́mi, má kí ẹ̀sùn lẹ́mi àti ẹ̀ papọ̀, má wọ inú lẹ́mi, má sọ kankan, jẹ́ kí n sọ̀rọ̀ mi délẹ̀.
Mo fẹ́ ṣàlàyé.
Mo fọlọ́run bá bẹ̀, mo mọ̀ pé o rẹwà lóbìnrin. Mo wá fi Ọlọ́run bá bẹ̀, please jẹ́ kí wọ́n side by side tèmi tó máa fit mi tí ò ní jọ́lọ́gùn owó dé tí máa gbẹ́gbẹ́ ayé rọ̀.
Ọlọ́run jẹ́ kí n ṣògbó owó, ó mọ̀ pé mo nífẹ̀ẹ́ ọkọ mi jọ.
Jọ̀wọ́ live my life. Wọ́n wá wọ́n
Àfọ̀rọ̀sínú bá ní rẹ̀ ó, apanimáyọ̀dà ọ̀rẹ́. Ọjọ́ tó bá dẹ́kun àti banijẹ́ o, la ó bá ọ jẹ́ kanlẹ̀. Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ tó gbé kótó síwájú tó ní ká níṣó, àdàbí ajá o, kò ní ṣàìjà o. Kò ní ṣàìjà o. Àfọ̀rọ̀sínú bá ní rẹ̀, apanimáyọ̀dà ọ̀rẹ́.
Ọ̀rẹ́ apanimáyọ̀dà o.
Ọjọ́ tó bá dẹ́kun àti banijẹ́ o, la ó bá ọ jẹ́ kanlẹ̀.
Bẹ́ẹ̀ ni tó gbé kó
Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ tó gbẹ́ kòtò síwájú tó ní kàkà lọ, àdàbí ajá o, kò ní ṣàìjà o.
tó ní kàkà lọ.
Sorry, mi ò lè fẹ́ yín.
But why?
Because we are friends.
I know we are friends. A ti ń bọ̀rẹ̀ wa yìí bọ̀ ń sìn, ó ti ṣe díẹ̀. Mo lè ṣàlàyé fún ẹ pé mi ò sí ní in any relationship. Obìnrin tó yẹ kí n fẹ́, ó kú ní a week to my wedding.
Wait.
I told you.
Yes, you told me. I know. Ṣé dandan ni ká fẹ́ra wa ni?
It's very important to me. Juwon, I love you. But You are not in any relationship.
Yes, I am not in a relationship now, but I know he's definitely coming back for me because he loves me. Yes.
But why is she crying over a spilled milk? Juwon, why tó ṣe lè fẹ́ mi?
Because I don't love you. Sorry.
À ń juwọ́ kò ṣe wí lẹ́jọ́.
Owó rẹ̀ ò ní jẹ́ kí yẹn wé ẹ̀ dáhùn. Sórí àwọn ìyá yẹn bọ́yẹ máa ń ṣe tiwọn nìyẹn. Kò kúkú ṣe pé wọ́n fi ṣèkà. Kò dẹ̀ sí pé àwọn náà mí nẹ̀bẹ̀. Wọ́n ń tara ọmọ ni. Àwọn ìyọkọ yẹn, even mọ́mì tiẹ̀ náà wá ṣe the same pé kò tiẹ̀ káwọn tiẹ̀ gbọ́ ọmọ ẹjọ́. Ó yẹ. Àwọn náà bẹ́ẹ̀ sọ ni pé kò lè tara. Kò lè tètè wá kún orin ẹsẹ̀.
Ọ̀rẹ́, ìyá yẹn ṣẹ̀ mí o. Ìyá yẹn wọ́n mi nílẹ̀ túútúú. Ó ní akọ ajá ni mí. Wípé mo ti fi òwúrọ̀ mi ṣe ranù ni mi ò ṣe lè rọ́mọ bí. Kí ni mo ṣe fún?
Ẹ̀ ṣáà àwọn ọmọ ibi tó ti ṣe ìgbà èwe ni. Wọ́n kàn sọ ni, like I said earlier. Àwọn náà kàn sọ wọ́n tara ọmọ ni. Àmọ́ lágbára Ọlọ́run, nípa àwọn náà rán Ọlọ́run létí ni. Láìpẹ́ láì jìnnà, Ọlọ́run á ṣe ìyanu. Á ṣe ìyanu ní ayé, wàá finú ṣe oyún, wàá fẹ̀yìn gbọmọ pọ̀. Àmọ́ wọ́n ní tí wọ́n bá dákẹ́ tàrí àbá dákẹ́ o. Bóyá ká lọ rí pásítọ̀ church mi. Mo nígbàgbọ́ pé tí a bá sọ̀rọ̀ ẹ̀ fún wọn, Ọlọ́run máa gba ẹnu wọn sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, oríṣiríṣi testimony ló ti wà. Àwọn tó ń rọmọ bí tó dẹ̀ wá sí church wa, Ọlọ́run dẹ̀ dá wọn lóhùn lẹ́yìn àdúrà àtọ̀pọ̀lọpọ̀ àwẹ̀. Ọlọ́run máa ṣe.
Ṣé ká máa lọ báyìí ni?
Ọ̀rẹ́, mi ò dágbére church fọkọ mi. Ọ̀dọ̀ ẹni mo sọ pé mò ń bọ̀. Àti pé pásítọ̀ wọn fúnra wọn aláti kọ́kọ́ fún ẹ pé ṣọ́ wà nílé àbọ̀ sílé. Ìgbà tá a bá máa rí wọn sọ pé kò ní sérò tó máa pọ̀, tá a máa lè ṣàlàyé gbogbo ọ̀rọ̀ yìí fún wọn dáadáa, ìyẹn ló máa pè ká lọ.
Ìgbà wo la wá fẹ́ lọ?
Tẹ́mi bá ti pè wọn, tó dẹ̀ ti ní ká máa bọ̀, máa jẹ́ kó sùn, máa jẹ́ kó mọ̀. Ah, Uncle Lẹ́yẹ, ẹ káàbọ̀. Ọ̀rẹ́, mo kí ọkọ ẹ̀ ń sìn kọ́ta mi lóhùn.
Ìyé mi.
Ẹ ní sùúrù, kí ni nǹkan tó sọ pé mo ṣe fáwọn? Ṣé mo ṣe wọ́n ni? Ṣé bí tí mo dẹ̀ ṣe wọn máa ní kó má bínú?
Ṣebí pàdé lẹ́yìn méjèèjì tẹ́lẹ̀? Ṣebí torí pé a fẹ́ra ló ṣe ń darúkọ ẹ̀ pé? Ọ̀rẹ́, má bínú torí Ọlọ́run. Èmi ni mo ṣe.
This makes me feel uncomfortable. Báwo lọkọ ọ̀rẹ́ mi máa ṣe máa kí ọkọ ọ̀rẹ́ mi kò ní dá mi lóhùn? Ó lé orí bákan náà, it's awkward.
Èmi ni mo ṣe. Jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ wo, ẹni tí a máa lọ́lé bàbá yà ti máa rí tèmi.
Mi ò lè fẹ́ Tókẹ́ mọ́. At all. Mi ò lè fẹ́ mọ́. Kò possible. Àwọn tó rí wọn lè rí tì náà. Dúró, ṣé níbi tẹ́mi lọ́mọ yẹn, kálẹ̀ náà fẹ́ ṣèrànù ni? Ṣé o pé mi ò ní ṣèrànù? But I mind my ways. Torí pé mo love ẹ̀. Àbí kí ló ń ṣe máa fi kó nǹkan gbọ́ pé òkè o, èmi náà fún yàn lóhun lọ́hùn yẹn. Ọ̀hún mo lọ bá tí obìnrin kan, mo bẹ̀rẹ̀ sí bá ṣe everything. But èmi tó yẹ kí n ṣe gan mi ò ṣe. Olówó ló wá gbégbá ara mi.
Ah,
Ṣé irú obìnrin bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ olóòlò sọ pé kí n fẹ́ sílẹ̀?
ah, no.
No, forget about it.
No, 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 Uncle Leye, Uncle Leye, honestly. Ah, ọ̀rọ̀ orí bó ṣe rò yẹn o. Ọ̀rọ̀ mi ni Tókẹ́ lọ yanjú. Ṣé hòtẹ́ẹ̀lì tó lọ tẹ̀rí Tókẹ́ yẹn? Hòtẹ́ẹ̀lì ọkọ mi ní tí mò ń fẹ́. Èmi àti ẹni tí mò ń fẹ́ ìlàjọ ní issue. Tí Tókẹ́ lè dẹ̀ bá yanjú wájú Ọlọ́run gbọ́, mi ò lè parọ́. Àpò ṣé gbogbo nǹkan tó sọ pé ó ṣe yẹn.
Juwon, don't get it twisted, okay? O mix two stories together because information tẹ́mi gbọ́, àwọn tó fún mi mẹ́ẹ̀ wọn ò lè fún mi lófo. No, at all, wọn ò mú bíbá yọ ibi náà ti mú so that kò ní bọ́. Ọkùnrin tó rí pẹ̀lú ọkùnrin yẹn fà lọ́wọ́ báyìí, ó fà lọ́wọ́ ní hòtẹ́ẹ̀lì yẹn.
Òun náà ni.
Irọ́, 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 bóyá story yẹn ti di méjì nsìn, bóyá ó tún lọ bọ́kùnrin mi. So now you telling me pé ó tún lọ bọ́kùnrin kan bì kan, àwọn tèmi fún mi ní information pé ọkùnrin kan fà lọ́wọ́, ó di méjì.
Ẹ bí sórí yẹn ṣe ṣẹlẹ̀ náà nìyẹn. Èmi àti Tókẹ́ la jọ wà nínú compound yẹn níjọ́ yẹn. Nígbà tá a dé hotel yẹn, a dẹ̀ dúró sínú compound. Tókẹ́ dẹ̀ láti pọkọ mi pé àti wà round o. Ó wá ọ̀nà ẹ̀ ló fi bọ́ síta wá sínú compound yẹn. Ó dẹ̀ mọ ọwọ́ ẹ̀ wọlé. Nǹkan tó máa ń sọ lọ́rọ̀ àwọn èèyàn nìyẹn. Nǹkan tí wọn bá mọ̀, òun náà máa sọ.
Tó pé ká ní irú èké, irú ẹni tó ṣèké fún yín jọ yẹn, ká ní ó farabalẹ̀ ni, á padà rí pé èmi náà padà wọnú hòtẹ́ẹ̀lì yín jọ yẹn. Torí pé gbàtọ̀ yanjú ọ̀rọ̀ tán, mo padà wọlé, wọlé, adẹ̀ settle gbogbo ẹ̀. Àmọ́ tó bá rí ìwọ̀n ní padà sọ náà ni, èyí tó máa da ilé rú, òun ló máa sọ. Báwo ni ṣe máa ṣe nìyẹn? Ẹ wò mí ní fẹ́ kẹ́ gbọ́ nǹkan táwọn èèyàn sọ. Nǹkan tó ibi tó bá dùn báyìí, òun ló máa fẹ́ bàjẹ́. Ẹ wò, torí tí ọ̀rọ̀ yóò bá padà yanjú, mo máa regret for the rest of my life and I will never forgive myself. Ẹ jọ ńkúlẹ̀, mo fọlọ́run bá bẹ̀ yín, ẹ kí n gbọ́rọ̀ yìí tán. Irọ́ lọ pa mọ́tò kẹ̀, kò ṣe nǹkan tó jọ bẹ́ẹ̀. Ikú mi ló ń kú lọ.
All right. All right. Juwon, seriously, I do not have any reason to doubt you. I have a lot of respect for you. Quite a lot of respect, and you know. Because mi ò ká bye bye mọ́ ẹ lọ́wọ́ rí. So, torí pé nǹkan tó ṣẹlẹ̀ relate mọ́ ẹ, mo máa fún ẹ ní second chance.
Ah, ṣé mo dúpẹ́ owó ẹ̀kọ́ àpọ́nlé mi. Ọlọ́run àpọ́n ìran rẹ̀. Ẹ ṣé mo dúpẹ́. Ọlọ́run bó ṣe rí gẹ́lẹ́ ni mo ṣàlàyé fún yín. Tó kẹ́ òun ṣeré èèyàn bẹ́ẹ̀. Ẹ ò bẹ́ẹ̀ náà ṣe ń sọ̀rọ̀ pé ẹ lè ṣe nǹkan nílùú òyìnbó. The same thing lòun náà ṣe ní báyìí. Kò sí ọkùnrin kankan báyìí tó bá pè, òun wojú wọn kò dá wọn lóhùn. Kò dá wọn lóhùn because she loves you so much. I can categorically tell you that.
Juwon, màá máa finú fílẹ̀ ni. Tí mo bá sniff anything unusual, mi ò ní dágbére tí màá fi lọ. In fact, mi ò ní fààyè irú nǹkan báyìí sílẹ̀.
Toke is not that kind of person. In a relationship now, trust and understanding ó wà vital gan. Toke will not do that to you. Ẹ wo ìwé tẹ́ ẹ sọ yìí, èmi lè sọ fún yín pé ọ̀rẹ́ mi ó love yín ju gan bẹ́ẹ̀ yẹn ṣe love ẹ.
Do you wanna love her too?
Hey, but she loves you more than you do love her.
Okay. All right.
Ṣé ẹ ṣé mo dúpẹ́. Ẹ̀kọ́ àpọ́nlé mi, Ọlọ́run àpọ́n iná lè. Ọ̀nà yóò ní dojú lágbára Ọlọ́run. Àti wáyé ojú ti tọ́kẹ́ o. Ilé tẹ travel tẹ dé, kí lẹ bá mi mú bọ̀?
Oh, trust me. Bó ṣe pè mí pé ọ̀rọ̀ wà ní mo ti bẹ package plan. Ó wà ní mọ́tò.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ wò nísìnyí bẹ́ẹ̀ ṣe dùn èmi náà nísìnyí, ọ̀rẹ́ mi ni next person. I can't even wait to give her this news pé gbogbo ẹ̀ ti yanjú.
You know I love her so much, but you know it hurts when someone you love so much try to.
I know. No, she's not doing anything, trust me. And she loves you equally. Mo ṣọ́pọ̀ ń gbọ́ love yìí ju bẹ́ẹ̀ ṣe love ẹ̀ lọ.
Juwon.
Honestly, Ọlọ́run.
Ní orúkọ Jésù ni a gbàdúrà.
Àmín.
Méje. Hallelujah, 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 hallelujah.
Ẹ jókòó. Ẹ ṣe pàtàkì.
Madam, nígbà tí mo ń gbàdúrà lọ́wọ́, ẹ̀mí Ọlọ́run alààyè fi hàn mí pé ẹ máa bímọ.
Ah, àmín. Àmín.
Ọmọ tí ó gbé ògo ìdílé yọ. Ṣùgbọ́n ẹ máa kún fún àdúrà gidigidi. Màá yan àwẹ̀ ọjọ́ 7 fún yín àti àdúrà. Ní alẹ́ ọjọ́ keje, ẹ rí dájú pé ẹ̀yin àti ọkọ yín ẹ súnmọ́ra yín. Ó dá mi lójú wípé Ọlọ́run ṣe ìyanu. Àmọ́ o, tẹ́ bá ń gba àwẹ̀ náà, ẹ má sọ fún ẹnikẹ́ni.
Ṣé àti ọkọ mi náà?
Kò lu ẹnikẹ́ni sílẹ̀.
Òun náà ṣàti gbọ́, wọn náà má sọ fẹ́ ní kankan.
Ó dá mi lójú pé Ọlọ́run ó ṣe ìyanu nínú ayé yín.
Àmín. Alàgbà, ẹ jọ̀ọ́, mo ní ìbéèrè tí fẹ́ béèrè.
Ẹ béèrè.
Irú àwẹ̀ àtàdúrà tẹ̀yàn fún ọ̀rẹ́ mi, ṣé mi náà lè bá dá sí i? Kémi náà bá gba àwẹ̀ yẹn?
Ẹ lè bá wọn gbà, ẹ lè bá wọn gbà, tádúrà fi gbà ní. Ẹ lè bá wọn gbà. Ẹ ṣáà rí pé àtẹ̀yìn àtọ̀rẹ́ yín ẹ lè fún ẹnikẹ́ni tẹ́ fi parí àwẹ̀ náà. Ọlọ́run sì ṣe ìyanu nínú ayé yín.
Àmín, àmín, ẹ ṣé alàgbà.
Ọlọ́run lè dúpẹ́ fún yín. Àmín. Ẹ ṣé gan. Dàbọ̀.
Ó dà o.
Ẹ máa rọra ẹ wọlé.
Ojú bá kojú ẹnu ẹlẹ́ṣẹ̀ á rí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀. Ìjẹ́ǹjẹ́ ànádùn mẹ́họ̀rọ̀, ó dijọ́ kejì ó gbẹ́kún lọ́wọ́. Ó ti gbàgbé pé ikú gangan ó máa gan o. Ikú
Káàárọ̀ Lẹ́yẹ, káàárọ̀ Lẹ́yẹ, kí ló ń ṣẹlẹ̀? Ṣé kò ṣe ẹ́ ni? Ó lọ látànà, ó tún wọlé dé, ó tún lè sọ fún mi pé kí n káàárọ̀, kò fi ẹ̀ nà. Bó ṣe bó rí miss call mi, kó má lè return ẹ̀, kó dá nà ó. Ṣé mo sì lò ṣàlàyé fún mi tí n bá ṣe ẹ̀kú sọ? Nǹkan tí mo expect bó ṣe wọlé láàárọ̀ ẹ̀ nígbà kó wọlé à, màìjá má bínú o, kọ́kọ́ ṣẹlẹ̀ ni o. Ò tiẹ̀ sọ anything, o kò dúró, ò dá mi lóhùn. Dẹ̀ mo ń ṣe àkíyèsí ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Máa gbóúnjẹ sí tébù ò ní jẹ. Ṣàlàyé fún mi tí n bá ṣe kí n bẹ̀ ẹ́. Ó dákájọ wa nílé ká máa wọra wa. Please.
Ṣé tó yẹ ló ṣe ṣàmì láàkí lẹ́sẹ̀? Ṣọwọ́ yẹn ò ń ṣàkí ni? Kí ló ń fúnra ẹ pè náà? Tell me, nǹkan tí fẹ́ kí náà dàgbà tí mo wọlé. Ó dà, oh, this thing ní máa kí. Ó mọ̀ pé ó ti bẹ́wù iyì sílẹ̀, ó ti bẹ́wù ẹ̀ tẹ́wọ̀. Ó worth anything mọ́ lójú mi. Ó fẹ́ bó ṣe jẹ́, àṣírí ẹ̀ ti tú. Nothing to hide anymore. Yọyún yọyún jẹ, ṣẹ́yún ṣẹ́yún, apẹ̀rẹ̀ àjàṣẹ́, ẹni tí ò lè yé tí ò lè pa, ó ti yọ gbogbo oyún jẹ tán. Pàjẹ́ pòpòpò, gbogbo oyún tó yẹ kó bí sílẹ̀ ayé, ó ti pa everything jẹ tán. Ó wá jẹ yẹn ẹ̀mí Ọ̀yọ́ ọmọ bí Ọ̀yọ́ ọmọ ọmọ àyọ̀ Ọ̀yọ́ ọmọ bí, ó ṣe máa rọ́mọ bí. Gbogbo kọ́ ló ti bí sínú sókèwé, lọ́kọ́ mbẹ́ lọ́gbọ́mọ pọ̀ mbẹ́. You have just started nínú ilé, ara máa ní ẹ́. Ṣóúnjẹ ló gbé sílẹ̀ mi jẹ, ìwọ gangan you have turned poison mi lè jẹ ẹ́. Bó o dátẹ́gùn mi ò ní fi ẹ́ sí, mo máa prefer láti kú. Dirty thing, just get away from here.
Kúrò lágbè.
My dear, kí ló dé tó fi jẹ́ pé bí lo tún sùn? Ò dẹ̀ wọlé.
Wọlé síbò. Dúró, ṣé o ṣe bá mò ń bẹ́ ṣeré ni? Eré ló ṣe bá mò ń bá ẹ ṣe. Wọlé síbò. Tó bá yẹ wàá lọ sínú yàrá wa lọ sùn ẹ síbẹ̀.
My dear, Ọlọ́run ò fi bẹ́ẹ̀. Ò dẹ̀ já súnmọ́ra wa lálẹ́ yìí. Lálẹ́ wà very important, my dear, please. Tó bá jẹ́ pé ìgbẹ̀yìn tó máa súnmọ́ mi lélẹ̀, mi ò mind. Jẹ́ ká súnmọ́ra wa. Ó mọ nǹkan tó lóun fẹ́ fi ṣe fún wa. Àmọ́ bí a bá súnmọ́ra wa ń sìn, a máa bímọ. Please.
Kí ta ni súnmọ́ ẹ? Ẹ́ mo ní kí ni òkùnkùn máa ń súnmọ́ wọn lẹ́ẹ̀ lójú ẹ̀. Mo ní ṣé òkùnkùn máa ń súnmọ́ mọ́lẹ̀? Ọmọbìnrin, èṣù ni ẹ o. Mo ti pinnu pé láyé mi, mi ò ní gbọ́ mi sókè láti fi nu obìnrin. Please do not push me into it. Okay?
Lẹ́yìn.
Tó bá yá, wàá wọnú ilé wa lọ sùn. Ṣé àwọn oníranù tẹjọ́ ń kóra yín, tẹjọ́ ń ṣẹ́yún káàkiri, tẹjọ́ ń fúnra yín lóyún, tẹjọ́ ń yan oyún jẹ ló pè mí àbí? Èyí tó lè burú jù ni pé kí n má jẹ́ kó sunu yàrá kí n lè jáde. Mi ò dẹ̀ lé ẹ lọ sínú yàrá kó lọ sùn. Ṣe máa sùn bẹ̀ náà bíi tenant títí lè fi máa sú ẹ tó máa fi kó jáde. Jẹ́ kí èmi sùn sí living room. Tó bá pin mí lẹ́mìí má lọ sùn sí kitchen o. Oríṣiríṣi. Èṣù má ṣe mí, má ṣe ẹnì kankan. Ibi ó ti ń bọ̀ ni ó lọ. God.
Òwe lọ̀rọ̀ ayé kádàrá ó papọ̀.
Èṣù má ṣe mí, má ṣe ẹnì kankan. Ibi ó ti ń bọ̀ ni ó lọ.
Ènìyàn kò fẹ́ ká gbẹ́rù dórí o. Aráyé ò fẹ́ ká rẹ̀rù ká sọ. Àbínú ẹni yára jìnnà sọ́dọ̀ mi o. Orí kò ṣọ́ mi kí n má kele ṣú lọ́nà. Kí n má kele ṣú lọ́nà.
Ah ah. Padà ṣé mi bá ní?
Ó délé.
Ẹ yé ẹ gbà mí yé yé ẹ
Ó dé sá fún.
yé padà yé padà padà ọ̀rẹ́ padà yé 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 ah yé yé ah ọ̀rẹ́ ọ̀rẹ́ yé yé ah yé yé ah yé
Ẹ gbà mí o, ẹ gbà mí.
Kí ló ṣe ẹ́?
Mo pàdé mọ́ mi wá, mi àtọ̀rẹ́ mi.
Oh, it's okay. You know what? Let's pray right first. Okay.
Okay. Kò sí nǹkan tí mo fẹ́ gain tí mo bá sọ̀rọ̀ ẹ̀ fún Uncle Lẹ́yẹ.
Nǹkan tó fẹ́ gé ni wà, òfin wojú rẹ lẹ́yẹ ni. Irọ́ ló ń pa.
It's okay. So trust me.
Trust my foot. Ṣé bí wọn nìkan ni mo sọ̀rọ̀ fún? Báwo ni lẹ́yẹ ṣe gbọ́? Tó bá ṣe kó o lọ sọ fún un.
Èmi kọ́ ni mo sọ̀rọ̀ yìí. Ẹ wo alàgbà, gbogbo ọ̀rọ̀ yìí ti tójú sú mi. Torí nígbà tí mo pè yín, nǹkan míì ni mo pè yín fún. Àlá tí mo lá ni mo ní kí n ṣàlàyé fún yín bí ẹ lè sọ túmọ̀ ẹ̀ fún mi. Kẹ́ ẹ tó wá sọ pé kí n máa bọ̀ mí pé tó kẹ́wàá mi báyìí. Bàtẹ́ ní kí n máa bọ̀ ń sìn sìn gan, ṣe lẹ̀rú bà mí débi torí mo rò pé kí ló lè máa ṣẹlẹ̀. So gbogbo ètò wa ń sọ yìí kò yé mi.
O ò lálàá kankan, irọ́ ló ń pa. Ó ti bẹ̀rẹ̀ báyìí, èmi náà dẹ̀ bẹ̀rẹ̀ tẹ̀lé. Ah ah, ọ̀rẹ́ gidi mo pè é. Ṣe bọ́n náà ló kí n dàlẹ́ ọ̀rẹ́ ni.
Ṣe máa dákẹ́? Lákọ̀ọ́kọ́, àná tẹ̀yìn parí àwẹ̀ àti àdúrà, ká ní àná yẹn lẹ́yìn àtọkọ yín jọ ní nǹkan pọ̀. Ó ṣeé ṣe kó jẹ́ pé àná yẹn lọ́lọ́run gbọ́ àdúrà yín. Ẹ̀yin náà parí àdúrà, ẹ lálàá. Ṣùgbọ́n gbogbo àlàyé ẹ̀yin méjèèjì ló yé mi. Ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run àlàyé fi ń yé mi pé there is more to this issue. Ẹ fún mi ní ọjọ́ 3 kí n fi gba àwẹ̀ àti àdúrà láti rí ìtumọ̀ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Mo dẹ̀ ní ìgbàgbọ́ pé Ọlọ́run fún wa ní ìṣẹ́gun. Ẹ wá gbọ́ o, mo fi orúkọ Ọlọ́run àlàyé bẹ̀ yín, ẹ̀yin méjèèjì. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ tí ò tó nǹkan yìí kó dá èdè àìyedè lẹ̀ láàrin ẹ̀yin ọ̀rẹ́ méjèèjì. Èṣù ní agbára ni, kò ní ìgbàlà. Kò dẹ̀ sí ọ̀nà tí èṣù kì í gbà láti ṣiṣẹ́. Mo dẹ̀ ní ìgbàgbọ́ pé ní agbára Ọlọ́run, Ọlọ́run fún wa ní ìṣẹ́gun. Ẹ jẹ́ ká gbàdúrà.
Àfọ̀rọ̀sínú bá ní rẹ̀ ó, apanimayọ̀dà ọ̀rẹ́.
Jùwọ́n ò sọ anything fún mi. No. Ṣé lọ́jọ́ yẹn mo ti múra tán, mo jáde lọ. Ìgbà tí mo dé ìdí ọkọ̀ ni mo rí pé mo gbàgbé nǹkan kan tó yẹ kí n mú. Bí mo ṣe ní kí n padà kí n lọ mú. Ọ̀rọ̀ kan ta sí mi létí. Yeah. Darling. Darling. Yeah, I'm sorry.
All right.
Yeah. Darling, ma notice nǹkan kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ó dà ní pé o jẹun déédéé. Hope there's no problem.
Nothing. Mo kàn try láti wash weight mi ni.
Uh-oh. Ṣé mo complain?
At all. Ó kàn jẹ́ wípé mo fẹ́ máa look sexy sí ẹ lọ́rùn. Nǹkan bá lọ tóbi fàyà sínú ilé.
Come on, darling, you are sexy. Take a spin. See, this is beauty. What are you talking about? See, listen, darling, I love you. I love you for who you are. Kò ń ṣe pé bóyá torí pé olómilára àbó slim ni mo ṣe nífẹ̀ẹ́. Nǹkan tí mo nífẹ̀ẹ́ is right here and nothing can change that, okay? Hmm? I love you so much.
I love you so much.
Thank you. Thank you, darling. Oh, you're welcome.
Ó kàn jẹ́ wípé àwọn ọ̀rẹ́ mi ni wọ́n ń try láti sọ fún mi pé bí àtòrí pé mo tóbi, bí òun náà contribute sí nǹkan tó wà nílẹ̀ àìtètè rọ́mọ bíi. Náà fi wò pé wo jẹ́ ń wọ́ ṣe ìjàre.
Wọ́n dé o. Àwọn doctors abẹ́lé máa dé o. Máa dá wọn lóhùn.
Ó possible.
Mi ò ní kò possible. But okay, perceive it from this angle. Mami, wọ́n lómi lára jù báyìí lọ. Wọ́n bí mi. Wọ́n bí àwọn ẹ̀gbọ́n mi. Wọ́n tún bá àwọn àbúrò mi. So what are we talking about over here? Eh? Darling, sorry, èmi ò ní kó máa trim down. But gbogbo nǹkan tó bá ń ṣe, wà very careful torí ulcer.
Right.
Okay? You know I love you.
Thanks for loving me.
You're most welcome. I will always do that.
All right, darling, bye.
Ah, mo ti miss call Tókẹ́ o.
Ah. Hello?
Hello ọ̀rẹ́.
Báwo ni? Ah, ah. Kí ló tó gbé fún mi látẹ̀kan?
Má bínú. Mo ń pray nígbà tí mo miss call yín ni.
Ah, Ọlọ́run á kúkú gbàdúrà wa o. Àwọn ọmọ ńkọ́?
Ó, Ọlọ́run pọ̀. Wọ́n wà lọ́dọ̀ ìyọkọ mi.
Ok.
Tó bá di Sunday máa lọ kó wọn.
Yeah, hello. Sure, okay.
Wo ọ̀rẹ́, gbogbo ẹ̀ tí wá yé mi gan fúnra mi báyìí. Ká má wulẹ̀ pa irọ́ tanra wa jẹ. Sórí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi yìí, fúnra mi ni mo ṣe àfọwọ́fà ẹ̀.
Ọmọ ìpínlẹ̀ Ọlọ́run ló ní kò rán mi létí ṣá. Ọlọ́run gbọ́ mi ò mú. Mi ì mú, mi ì mú. Ẹ bọ̀ tí màá rè, máa lọ mú sìn. Kò ṣe.
Ǹjẹ́ o lè rántí iye oyún tí o mọ̀ tí mo ti ṣẹ́? Èyí tí mo sọ fún ẹnìyẹn ọ̀rẹ́. Ká tó wá sọ wípé èyí tá tó fi prevent pé ká má lóyún mọ́. Èmi náà wá padà mọ̀ pé àwọn oògùn yẹn wọ́n ní effect lára. Òun ni ò jẹ́ kí n rọ́mọ bí lẹ́nu. Mo wá mọ̀ nǹkan tó fọ́ ni. Gbogbo oyún tí mo ti ṣẹ́ yìí, mi ò ṣẹ́kàn fún lẹ́yẹ rí o. Ládùúrú ìfẹ́ tó ní sí mi. Sórí pé Ọlọ́run fìyà jẹ èmi fúnra mi báyìí. So mo ti gba kámú, ó dà pé nǹkan tó fà náà nìyẹn.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Gbogbo àdúrà pátá ló máa gbà. Lójú ẹ̀mí mi báyìí wàá finú ṣòro wàá fẹ́yìn gbọmọ pọ̀. Kò sẹ́ni tó máa ṣe ẹ nídìí nílé ọkọ ẹ.
Àmín.
Kí ló dé tó yí ẹsẹ̀ rẹ̀ sápá kan kó má pa kòkòrò? Kòkòrò tí wọn kò lè dá, Ọlọ́run ló dá. Ọlọ́run nìkan ló lè dá.
Uncle Habibu ńkọ́?
Ah, ó ti jáde, ó ti jáde.
Bá mi kí wọn.
Ó dà, ó dà. Ó ṣe gan dé. Èmi náà tún pè é padà.
O ṣé ọ̀rẹ́ mi, ó dàbọ̀.
Ó dà. All right, ó ṣe ọ̀rẹ́. Bye.
Ọmọ èèyàn,
Wọ́n á gbọ́ gbogbo conversation ẹ̀ pátápátá bí gbogbo àṣírí ẹ̀ bó ṣe tú sí mi lọ́wọ́ ni. Tí ò kàn ṣojú wọn.
Ẹ ṣé gan. Mo gba àdúrà àti àwẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Ẹ̀mí Ọlọ́run àlàyé fi ṣípayá ńlá kan hàn mí. Ìdí nìyẹn tí mo ṣe pé ìpéjọpọ̀ láàrin ẹbí méjèèjì kí ìtúsílẹ̀ àti ìdáǹdè kó lè wà. Madam, àwẹ̀ àti àdúrà tẹ́ bá ọ̀rẹ́ yín gbà lórí kí wọ́n bá bímọ, òun ló jẹ́ kí Ọlọ́run fi ọ̀tá yín hàn yín.
Ah, alàgbà, rárá o. Tókẹ́ kì í ṣọ̀tá mi o. Ìjà ló dé lórí ń dòwe. Lóòótọ́ la ní èdè àìyedè nísìn. Gbogbo ọ̀rọ̀ yẹn ò dẹ̀ kọjá nǹkan tí ọkọ ẹ̀ ti tàn mọ́lẹ̀ sí i. Tókẹ́ kì í ṣọ̀tá mi o. Lóòótọ́ ni mo lálàá. Àmọ́ àwọn Yorùbá ló sọ pé àlágọ̀. Tí wọ́n bá ríyàn lójú oorun, ó lè má jẹ́ pé ẹnìyẹn gangan ló ń ṣèyàn. Mi ò rò pé ọ̀tá mi ni Tókẹ́ o.
Ó mà ṣe o, inú jìn.
Pásítọ̀, ṣé torí pé jù wọ́n ló mú mi wá síbí? Lẹ ṣe ń support ẹ̀. Ẹ̀yin lẹ́ni kí n mú nọ́mbà ọkọ mi wá. Bí ìgbà pẹ́ fẹ́ bá wa parí ìjà, ẹ tún wá ń dá sí wàhálà tó wà nílẹ̀.
Madam, ìbádákẹ́ jẹ́wọ́ gbogbo nǹkan tí ẹ ti ṣe fún ọ̀rẹ́ yín ní kọ̀rọ̀ láì dáa níwájú Ọlọ́run alààyè àti àwa tá a jókòó síbí. Tẹ́ bá kọ̀ tẹ́ bá jẹ́wọ́, ẹlẹ́dàá ọ̀rẹ́ yín yìí kò lè jẹ́ kẹ́ ẹ rọ́mọ bíi bá ṣẹ̀dá ṣe wí nìyẹn.
ó jẹ́ jẹ́wọ́, ó jẹ́ jẹ́wọ́, kò yé tán rẹ̀ jẹ. Wo sórí tí ò bá jẹ́wọ́, tó ò bá jẹ́wọ́, tó máa ṣẹlẹ̀ sí ẹ. Olúwa wí là ń sọ yìí o, kì í kó bóyá ọ́ ní Olúwa wí, ogun ọ̀tá wí, Olúwa wí, tó bá wù ẹ́ jẹ́wọ́, bá wù ẹ́ wàhálà lọ́ni kò lé.
Ṣé ò ní jẹ́ wọ́n sìn àbí? Kí ló ṣe tó ń rọ́ọ̀kà tó rọ́ọ̀kà náà?
Ó dẹ̀ sọ̀rọ̀, ó dẹ̀ jẹ́wọ́ náà. Ọ̀rọ̀ ọmọ bíbí náà máa sọ yìí. Ìwọ ló dẹ̀ wà bó ṣe wà látijọ́ ìwọ̀n bá tó yẹ kẹ́ ẹ bí ẹmọ bí tẹ́ ti bí sí. Ẹ kẹ́rẹ̀ tún bí tó máa gbélé ayé sìn ẹ tó jẹ́wọ́ òun lanu máa là bí ló ti máa gbarí ìgẹ̀ lọlé.
Pásítọ̀, lóòótọ́ ni. Ṣé rí ju wọn, gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ sí ló máa ń sọ fún mi. Mo wá rò pé ṣé òun nìkan ló dáa jù ni? Ṣé òun nìkan ló mọ̀wé jù láyé ni? Ìtorí ẹ̀ mo ṣe nǹkan tí mo ṣe. Àwọn nǹkan tí mo ṣe pọ̀, mi ò rántí ẹ̀ tán.
Tókẹ́.
Madam, ẹni sùúrù o, ọ̀rọ̀ ṣì kù, ẹ tẹ̀síwájú.
Láti ìgbà kékeré wa ní everybody máa ń yin jù wọ́n ju èmi lọ, nítorí pé ó mọ̀wé. A jọ lọ sí the same school ni. Ibi tí èmi ti ń repeat, wọ́n máa ń promote òun ni. Àtìgbà yẹn mo ti wá rò pé èmi náà máa ṣe fún padà.
Tókẹ́.
At the end, mo jáde secondary school, mo wá rí admission sí school tí jù wọ́n lọ. Òun wà ní 300 level, mo wà 100 level. Ọlọ́run wá ṣe HOD ẹ̀ wá jẹ́ ẹni tí mo mọ̀. Mo decide láti fi àjùlọ wọ́n.
Well, ẹ fọkàn balẹ̀. None of you tó ní problem. As long as tí mo bá ṣì wà nínú ọgbà yìí, ẹ ní problem o. Ẹ gbọ́ mi. Ìjẹ̀bú á sọ pé wọ́n ní problem. And as for you, Tókẹ́, you see, mo wò pé strategy tá a máa lò rèé. Má jẹ́ ká tí ì ṣe anything for now. Jẹ́ ká ní sùúrù kó dé 400 level. By then, ìwà wà ní 200. Now, màá wá make sure pé ó ní carry over at least iṣẹ́ mẹ́ta ní ẹ̀ẹ̀mejì. By so doing, ìwà bá ní 400 level. Ẹ jọ graduate ní ọjọ́ kan náà. As a matter of fact, ẹ jọ máa lọ fún service lẹ́ẹ̀kan náà ni.
Thank you, sir.
Ọlọ́run ní ká dúpẹ́ fún.
Mo appreciate it, sir.
Ọlọ́run ní ká. But I have a question. Why do you think it is necessary or important pé kẹ́ ẹ jọ graduate at the same time?
Ẹ wò sir, èmi gangan ló yẹ kí n kọ́kọ́ ṣe tán ní school. Ṣe nígbà tá a wà ní secondary school, ẹ believe pé nítorí pé ọ̀rẹ́ mi ń fẹ́ principal school, òun ló fà á tí mo fi repeat tó fi ṣáájú mi jáde.
Okay.
Báwo lẹ̀yin ṣe wá mọ̀?
That's it.
PA principal ló padà sọ fún mi later. Èmi náà dẹ̀ believe pé àsìkò revenge nìyí fún mi, èmi náà fẹ́ gbẹ̀san.
Well, good for her. One good turns deserves another, and one bad turns as well deserves another. Well, each time tí mo bá ti fẹ́ rí ẹ, òun gangan ni màá máa rán sí ẹ, so that kò ní lè fura, you understand? But obì mi jẹ́ kó máa gbó o. Anyway, I trust you ṣá. Bí ìbá ṣe pé mo wọ́wọ́ ẹ ni, o ò ní máa bá gbàjẹ́ o. Outing wa lálẹ́ yìí, jọ̀ọ́, time yẹn má jẹ́ kó yẹ and try make it. Are you getting me?
Dandan nìyẹn, sir.
And èmi náà promise ẹ pé ṣé kìí ṣe pé rẹ̀ ń tẹ́tí, mo promise ẹ pé eré alẹ́ yìí á yàtọ̀. Táǹkẹ́, I wish you best, right?
Thank you, sir.
Kẹ́ take care ara yín, ṣe gbọ́? Ẹ ṣe.
Okay, sir.
Okay, bye.
Okay.
Tókẹ́, tó dẹ̀ mọ̀ bí màmí ṣe ń ṣe wàhálà lórí wa. Ìyá oníyà tí ó sòwò lọ́wọ́ tẹ́ pé ìwọ̀nba ìtórí ló kó jọ. Kí ni mo ṣe fún ẹ tí mo fi deserve gbogbo nǹkan tó ṣe fún mi?
Jésù Kristi, madam, ẹ tún tẹ̀síwájú.
Nígbà tá a tún ṣe tó parí service, mo tún ṣàjùjù orí iṣẹ́. Mo kàn ní pé jọkàn jù wá bá mi lọ́fíìsì. Wá ní kí ló fẹ́ lóun ti ríṣẹ́ síbí. Ó fẹ́ fi jọ̀gá lé mi lórí. Wọ́n lọ ṣe kété lọ́dọ̀ ọ̀gá mi. Mo wá ṣàlàyé àwọn nǹkan kan fún yín ni.
Okay.
Ọ̀rọ̀ yẹn dẹ̀ wà very important. Ṣé rí ọmọbìnrin tí ẹ gbà síbi iṣẹ́ lánàá, ọ̀rẹ́ mi tímọ́tímọ́.
Oh, okay.
Childhood friend mi ni, àtijọ́ wà tipẹ́tipẹ́. Mo ṣáà rí bí èmi àti ẹ̀ ṣe kíra wa lánàá.
Mo rí wọn pé wọ́n close dáadáa mọ́.
So, what has that got to do?
Kò ń ṣe wípé inú mi ò dùn bẹ́ẹ̀ ṣe gbà síṣẹ́. Inú mi dùn sí i. At least èmi àti àjọ máa lọ, àjọ máa bọ̀. Òun náà ti ríṣẹ́ nìyẹn. Ṣùgbọ́n ìlú tó wà ní ẹ̀yìn ọ̀fà ó ju òjé lọ. Ìyẹn mo ní kí n ṣàlàyé fún yín.
What are you talking about?
Ṣe rí Jùwọ́n tí ẹ̀ ń wò yẹn? Ó ní serious ogun ìdílé. Kò síbi tí Jùwọ́n bá ti ṣiṣẹ́ láyé ẹ̀, ó máa padà ń dàrú ni o. Ìsídà kí iléeṣẹ́ ọ̀hún jóná, kí ẹni tọ̀hún kó fi ojú sunkún àwọn ọmọ ẹ̀.
Ah.
Mi ò parọ́ because èmi àti Jùwọ́n are close. Mọ́mì ẹ̀ àti mọ́mì mi ọ̀rẹ́ ni wọ́n. Wọ́n dẹ̀ ti rìn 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 lórí ọ̀rọ̀ yìí. Pàbó ló já sí. Wọ́n ní kò látúnṣe mọ́. Ìyẹn mo fi wò ó pé mi ò tí ì ríṣẹ́ síbòmíì. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe rí sí wa. Mo ní láti ṣàlàyé fún yín. Torí ibi tèmi náà ti ń jẹ lélẹ̀, mi ò dẹ̀ fẹ́ káburú ṣẹlẹ̀ sí yín.
Folúkẹ́, ṣebí o dá ọmọbìnrin yẹn mọ̀ dáadáa?
Very well.
Ó yẹ kó wá resume iṣẹ́ ní Monday. Jọ́jọ́ ọ̀nà kó tó dé, ti prepare paper ẹ̀ lẹ̀. Ṣé kò yẹ wípé a need service ẹ̀ kó máa lọ. Okay?
Very well. Yes.
Then mind you, má explain any reason fún ọ tí a fi need ẹ̀ mọ́.
Okay.
Wọ́n bá tiẹ̀ lọ.
Okay.
Wow.
Kò lè kọ́ nùwé inú ẹ̀rọ wàá máa gbọ́ náà ní ìwà lè mọ irú obìnrin tó gbé sílé.
Madam, Olúwa Ọlọ́run àlàyé ń tẹ́tí sí yín, ẹ tún tẹ̀síwájú.
Máa sọ,
Àwọn bẹ́tà kò kà ó, ṣé bó ṣe àbí ìgbà àjẹ́ bá ń kà ní o, kò kà gan o, kò lè rí gbàlà o, kò kà o, o bá sẹ́mi sínú gan o lè rí gbàlà. Ó bẹ́tà kò sọ kò kà báwọn àjẹ́ ṣe ń kà yìí, ṣó sì hàn lè rí tiẹ̀ náà fi ṣàríkọ́gbọ́n kà á.
máa sọ, máa sọ. Èmi yìí náà ni mo lọ bá jẹ́ lọ́dọ̀ Kúnlé. Ipò fẹ́ fi ṣoṣo lẹ̀. Gbogbo bí lẹ́yìn ṣe é tẹ òṣèyí mi. Torí pé o jẹ́ èèyàn kan tí mo like ló jẹ́ kí n fẹ́ sọ fún ẹ. But promise mi pé tí n bá sọ fún ẹ, ò ní sọ fún èèyàn kankan.
Ó fọ́ ní gan sa. Sórí mi gẹ́gẹ́ bí ọkùnrin tíyàn lè sọ̀rọ̀ fún tó lè sọ fún yàn kan sá.
Mo rí pé o like Jùwọ́n gan lẹ̀rú ṣe ń bà mí. Àmọ́ mi ò fẹ́ kó rí mi bí èèyàn burúkú. But on the other hand, ó ti nice ju kéèyàn kan wá lògùn ẹ lọ.
Kí ló mean? Ta ló fẹ́ lógo ni?
Jùwọ́n ni.
Jù wọ́n.
Ṣó fẹ́ mọ Jùwọ́n jù mí lọ ni? Ọ̀rẹ́ mi ni Jùwọ́n. She is my best friend. Jùwọ́n ti lọ ṣe oṣólẹ̀.
Ó mọ̀ kan. Please, just tell me. Mo promise pé gbogbo nǹkan tá a bá jọ sọ bí mi ò ní jẹ́ kí jù wọ́n bọ̀.
Are you sure?
I'm very sure.
Ó ṣáà mọ gbogbo problem táwọn Jùwọ́n ní. Ìwọ̀nba owó tí wọ́n rí nínú nǹkan tí wọ́n ń tà kò tó wọ́n jẹ. Kí ṣáà cut ẹ̀ short, Jùwọ́n ti lọ ṣe oṣólẹ̀.
O show what?
Oṣólẹ̀. Now ó ti wà nínú owó. Nǹkan tí mo wá fẹ́ fi sọ fún ẹ ni pé every three three months ló máa ń renew ẹ̀. Ọkùnrin tó bá wà lọ́wọ́ ẹ̀ nígbà yẹn ló máa ń lò. Kó dẹ̀ má lọ jẹ́ pé ìwọ ló máa lò. Ìyẹn làlàyé tí mò ń ṣe yìí.
Ọlọ́run ọba ò ní jẹ́. Ah, but I trust you. Mi ò believe police irú ẹ̀.
Right? Can you see? This is the reason tí mo fẹ́ sọ fún ẹ. You know she is my best friend. Kò dẹ̀ ní fi nǹkan bò fún mi.
I know.
Ó dáa Kúnlé.
Yes.
Tó bá ti rí Jùwọ́n, béèrè lọ́wọ́ ẹ̀ pé ibo ló ti rí owó tó ná. Yes. Jùwọ́n ṣẹ̀ṣẹ̀ ra mọ́tò ni. Ó ti gba apartment tuntun. Kódà kò ní pẹ́ open shop ẹ̀. Kúnlé, tó bá kọjú sí ẹ kúta, tó bá kẹ̀yìn sí ẹ kúta, tó bá kù wọ́n nìkan kó tún ìrìn ara ẹ̀ pa.
Yes.
Ó dàbọ̀.
No, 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 no. Jẹ́ kí n drop ẹ sójú ọ̀nà.
Well, it's okay. It's okay. Má bẹ̀bẹ̀ kankan mọ́ òtítọ́, ṣùgbọ́n òtítọ́. I'm all yours now. Tó bá ti rí ọ̀rẹ́ ẹ̀, kò dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan-an. Òun ló ṣe everything pátápátá. She is such a good friend.
Dúpẹ́ lọ́wọ́ ta ni?
Ṣé bó sọ fún ẹ wípé hòtẹ́ẹ̀lì àlọ́kọ̀ òun ni?
Ẹ nà, ṣé kò rí bẹ́ẹ̀ ni?
Nǹkan tó ṣẹlẹ̀ ní ọjọ́ yẹn kò lè yé ẹ.
Kí wá ló ṣẹlẹ̀?
O ò believe pé Jùwọ́n ó fẹ́ gbé mi fún aláàjì kan, ọ̀rẹ́ ọkọ ẹ̀. Yes, ó ní pé nítorí pé ó lówó lọ́wọ́ àti pé ó máa jẹ́ better husband fún mi. Pé ibi tí wọ́n náà lọ, kí ni mo rò tó ń ṣe? Bẹ́ẹ̀ ni mo sọ.
Ìyẹn jù wọ́n náà.
Ah, ó worst gan-an. Èmi ni mo pariwo mọ́ pé kó wá bẹ̀bẹ̀, tó fi náà wá bẹ̀bẹ̀ on my behalf, torí mo sọ fún pé tí ò bá wá, èmi àti oníṣọ̀rẹ́ mọ́ láyé.
Really?
Ǹjẹ́ ìwọ mọ̀ wípé kò fẹ́ Kúnlé mọ́?
Mo ń wò ó náà. In fact, mo tiẹ̀ bí léèrè pé ṣé ọmọkùnrin tó wà lọ́wọ́ yẹn ń sìn yẹn ló ń fẹ́ jù wọ́n. Ṣé wípé èmi ló bàjẹ́ tó yẹn? Ló bà mí jẹ́ tó yẹn? Á dẹ̀ máa rí mi, á dẹ̀ máa rẹ́rìn, á máa rẹ́rìn, á máa rẹ́rìn. Ah, irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn burú o. Tó ń bá ríyàn, wọ́n lè pààyàn.
Bẹ́ẹ̀ni.
Tó a máa sọ̀rọ̀ ọ̀rọ̀ mi bẹ́ẹ̀ lẹ́yìn, tá a dẹ̀ máa rẹ́rìn lójú mi. Ah! Jù wọ́n, ó tiẹ̀ ti dáa tí mo mọ̀ báyìí.
Ah ah, my dear, take it easy now.
Oh!
Ọ̀rọ̀ Jùwọ́n ò le tó yẹn.
Eh?
Tókẹ́, Tókẹ́, ah, àṣé èrò èèyàn báyìí ló jẹ́ ní ìwọ tí mo fi ṣe ọ̀rẹ́ koríko sùn mi, tó jẹ́ pé ọ̀rẹ́ bí ọmọ ìyá lájọ ń ṣe. Mo dẹ̀ kó fi rí ẹ o. Èmi ni mi ò kọ́ bí ara sí, torí gbogbo bàtà wà níléèwé, gbogbo àwọn èèyàn tó máa ní kí n má bàa sọ̀rọ̀ pátá, òun ni máa padà rí ẹ pé ó bá ọ̀ṣọ́ rẹ. Mi ò lo inú méjì pẹ̀lú ẹ rí, mi ò ṣàìdá kankan sí eré Tókẹ́. Ó ṣe mí, ó tún máa gbà mí. Kí ni mo ṣe tí mo fi deserve gbogbo nǹkan tó ṣe fún mi?
Má bínú sí mi torí Ọlọ́run. I'm sorry.
Ó ga o. But inú fíìmù lèmi ti máa ń rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí o. Mi ò ever believe pé ó lè ṣẹlẹ̀ real life. Let alone pé kó wá ṣẹlẹ̀ sẹ́ni tó close mọ́ mi.
Ah, bàbá mi, fíìmù nìkan kọ́. Ó máa ń ṣẹlẹ̀ ní ojú gbangba, reality báyìí. Ṣọlá gbogbo tó ń wo yìí kò ṣe fíìmù o, reality ni. Ṣọlá àwọn òṣèré táyì ń wò yìí, ó yẹ kí ẹ máa gbé kúdò fún wọn. Torí iṣẹ́ ọpọlọ náà ń ṣe. Wọn ò yàtọ̀ sí wòlíì tọ́lọ́ ń fi ìrànú àti tòde tó fi wọ̀n. Tó gbọ́ ilé eléyìí tí ò bá ṣẹlẹ̀ báyìí, ó mọ̀ pé kò sí ẹ̀dá náà láyé yìí tí ò ní eléṣù lẹ́yìn. Àwọn eléyìí náà wọ́n ń pè ní alẹ́ ní mádẹ̀ yìí. Àwọn eléyìí máa léèyàn wọ sínágọ́gù ni wọ́n máa ń léèyàn gidi ní orí bó ṣe lọ. Tó ní Maradona kò wọ́n gbèsè ayé ẹ̀ mọ́ o, ti jù wọ́n ló rán. Bóyá kò bá ti ṣe oríire kọjá jù báyìí lọ, jù wọ́n ló lé. Ìjà lára yìí náà ni tí ò tọ́ bọ̀rọ̀. Ọlọ́run á jẹ́ òkú sínú kòtò, àánú ẹ̀ ṣe mí.
Dáríjì mi. Dáríjì mi.
No, no at all. Ah, kí n má dáríjì ẹ kẹ́, mo ti dáríjì ẹ. Gbà tó rí mi ò dàrú. Ìwà ṣe tó tó èmi ní dáríjì ẹ. Gbà tó ń forí mi gbà pàrọ̀. Mo ti dáríjì ẹ láti bá àjọ lọ lé mi. Àwọn inú ilé mi lájọ lọ, màá dẹ̀ bẹ́ẹ̀ gbé forever for the rest of my life. Gbà tí mi ìyá wèrè, wo mo ti dáríjì ẹ.
Ó máa dáríjì ni torí kò sọgbọ́n tó fẹ́ dá. Ṣó ti yẹ ẹ́ sìn? Ara ń tà sọ fẹ́yìn ọkùnrin nìyẹn. Ẹ máa ṣọ́ obìnrin, ẹ máa lọ́wọ́ àkọsẹ̀jáyé obìnrin kó tó di pé ẹ máa gbé sílé. Ẹ mọ̀ pé gbogbo àwọn obìnrin bá èṣù ni wọ́n ṣá. Àwọn eléyìí gan gbogbo ẹ̀ṣẹ̀ burúkú tó bá ń ṣe fi wọn ìgbésí ayé èèyàn lọ́wọ́ tí ò jẹ́ kéèyàn rójútu ayé èèyàn. Ṣó ti yẹ rùmúrùmú ni wọ́n ń wò. Ẹ tún máa wo pé obìnrin fine. Ẹ ń láti lajú inú síta. Ṣé o mọ̀ pé àwọn rùmúrùmú bá èṣù ni wọ́n ni? Tí wọ́n bá máa fẹ́ yàwó, ẹ wo obìnrin tó ga tó sígbọnlẹ̀. Àwọn tó bá ga yẹn wọ́n ń fọ̀rọ̀ sínú, wọ́n ní lára. Àwọn ọmọ tó bá ti rí kúrú báyìí, wọ́n yàtọ̀ sí èèyàn àṣetánì lèèyàn gbé sílé. Ó yẹ̀yẹ́ ọmọ yìí yẹ̀yẹ́ gan.
Ó ṣe nǹkan tó tó o dẹ̀ ń ṣojú fúrú, o dẹ̀ ń rẹ́rìí sí. Gbé fún. My dear, I'm so sorry Jùwọ́n. Sórí gbogbo ẹjọ́ tó rò fún mi ni mo fi wá sí ẹ, mo ṣe ń wùwà o. Èmi ò mọ̀ pé kò rí bẹ́ẹ̀ o. Ah.
Ṣé o ti lójú ayé ẹ̀ báyìí? Mi ò rọ́hùn bá wí ṣe bí a sọ fún ẹ ò gbọ́ ni. Mo ní mo lálàá wípé òun pọnmi sínú ajáde apẹ̀rẹ̀. Mo ní kó ṣọ́ra. Ṣé wọn kó láti pàtẹ́ tí lọ skul mo ti máa ń fura sí. Tí mo máa ń sọ fún ọmọ mi, mo ní ọmọ tó ń bá yẹ ẹ. Àánú wọn ṣe wí lẹ́jọ́ ìjà láàárọ̀ tó bọ̀rọ̀ ọmọ tó ń ṣe wéréké wéréké mọ́ ẹ yìí. Àti ṣubú ẹ ló wà. Ṣòro ní sojú ẹ ti jàmbá yìí sí. Ẹ̀yin náà wàá máa tẹ̀sẹ̀ bàlà bàlà bàlà, bó bá su ọ̀rẹ́ ni, tó bá yàgbẹ́ ọ̀rẹ́ ni, tó bá tọ̀. Ṣé ẹ tí ẹ wọra yín sí ẹṣẹ gẹ́ra yín ni wà tiẹ̀? Ó wá ní kò ní lára ẹ, ẹ gẹ́ra yín ó máa lára ẹ. Ìgbà tó rí tiẹ̀ ò ti pé tó máa pé bàṣubàṣu ni wọ́. Ojú tó yẹ kó fi ríran òfin tẹlẹ̀ ni. Àwọn Wọ́n ti ṣẹlẹ̀ sírú àwọn èèyàn kọjá àwọn kan tó ṣẹlẹ̀ sí ẹ yìí. Tẹ́pọ̀ rẹ̀ ló pa wọ́n dànù. Tọ́ọ̀mù ọlọ́mọṣẹ́ ọládọ́run mọ́tọ́. Ó dúpẹ́ lórí ẹlẹ́dẹ̀ẹ́ yìí pé Ọlọ́run jẹ́ kó tètè mọ̀tá ẹ̀. Òye tí wọ́n ń pè lọ́rẹ̀ẹ́ ọ̀tá ni. Ó mọ̀ nǹkan ara ẹ̀mí tó ti mú gan pàápàá tó mọ̀ tó ti fi ṣàìdá. Ká wálé ayé bí aláìní. Ọ̀rọ̀ ayé báyìí fún àwọn orúkọ Ọlọ́run sọ pé òun fẹ́ kó rí ìrírí ayé kó lè mọ̀ pé inú ìdìkòtò lórìn òun làṣírí ẹ̀ ṣe tú báyìí. So tèmi ò dúpẹ́ látẹ̀mí lọ mi gbọ́dọ̀ níwà tiẹ̀ mọ́. Madam, Ọlọ́run ní yà wá àtọ́kọ ẹ̀.
Mọ́mí, ẹ wò, mọ́mí, mo nífẹ̀ẹ́ yín gan o. Mọ́mí, ẹ má ṣe pé fún mi ní church.
Ṣé pé fún ẹ náà?
Ẹ má fẹnu òdì sọ̀rọ̀ sí.
Ẹ èṣù èṣù ti yà yìí.
Bí kúlẹ̀ ò bá pa ni, tó di ò lè pa ni.
Bẹ́ẹ̀ ni, ikú àwọn ilé wọn ti kúlé lọ àti tòde àti tilé àti ti ẹgbẹ̀gbẹ́ ló kù.
Ẹ dáríjì mi.
Ẹ ṣé mọ́mí, màmá rí yín o.
Pẹ̀lú ẹ ọ̀ mú ọ̀ ní mú dání.
Ẹ ṣé mọ́mí, màmá pè yín lórí fún.
Má ṣe má.
Mo tẹ̀lé ẹ.
Ooh, ooh, ooh. Ọ̀lẹ́ mú mú èṣe ò gbọ́wọ́ kúrò lágbè. Ẹni mi kúkú tẹ́ mi ra ẹ̀ kágbó. Ó fẹ̀yìn ara ẹ̀ lànà. Mo ṣe bí láìsí ẹ̀ṣẹ̀, ìjìyà kankan èlé sí o. Bójú bá kojú ẹnu ẹlẹ́ṣẹ̀ á rí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀. Ìjẹ́ǹjẹ́ ànádùn mẹ́họ̀rọ̀, ó dijọ́ kejì ó gbẹ́kún lọ́wọ́. Ó ti gbàgbé pé ikú gangan ó máa gan o. Ikú yá dìdìrì o. Ó lẹ́mú òde kúrò lágbè. Mọ́ mi kùkù tẹ́ wá mi ra ẹ̀ ò mọ̀lá o. Bójú ń pọ́ngún táwòdì ò bá gúnṣe. Ojú lè wá pọ́n àwòdì bódòlà. Kàkà kó sàn fún alájàpá, pípa lórí ni gúnpá lórí. Ìbínú sí mi láyà wèrè, ó ṣe kóńdó, ó ṣe kò mọ̀kan. Ẹni ń wá ṣoṣo tí yóò rí, kówó kú mọ́tò kóra kan. Ẹ rọra o, jẹ́jẹ́